Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Una know say na different news na dey land for my table, and as the news dey come, na so I dey carry am come here to come share am with una. For today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Gbogbo wa náà ni àyè wà fún láti criticize tàbí kí wọ́n criticize wa padà. Well, ṣé ká congratulate Professor Banji Akintoye ni àbí ká kí wọn kú iṣẹ́? Because wọ́n kú nípele kan, wọ́n bọ́ sí ìpele kan ni. Mistake táwọn oní tó gbéròyìn àtàwọn tí wọ́n ń kí Professor Banji Akintoye, mistake tán ṣe ni wípé bóyá wọn ò farabalẹ̀ gbọ́ ka ìròyìn yẹn dáadáa. Akintoye step down as Yorùbá Nation leader. No, wọ́n ṣe mistake. Professor Banji Akintoye step down gẹ́gẹ́ bí olórí ìlànà ọmọ Oòduà ni, kì í ṣe gẹ́gẹ́ bí Yorùbá leader, because wọ́n kúrò nípele kan, wọ́n bọ́ sí ìpele míì ni. Wọ́n resign gẹ́gẹ́ bí leader ìlànà ọmọ Oòduà, wọ́n bọ́ sí leader Yorùbá Self Determination Movement, lélẹ̀ tó túmọ̀ sí wípé bàbá kúrò nípele kan, bọ́ sí ìpele kan. Well, kò yá díẹ̀ láàrin wa, kò yà wá lẹ́nu wípé irú ìṣẹ̀lẹ̀ báyìí lè wáyé, because sẹ́yìn, ní ọjọ́ díẹ̀ sẹ́yìn, la ti ń rí àwọn kan tí wọ́n ti ń resign, like Professor Wálé Adéníran, wọ́n resign. Bákan náà ni Maxwell ó resign àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ntọ́ ẹ̀sẹ̀ ṣẹlẹ̀ tàbí tí wọ́n ẹ̀sẹ̀ gbé jáde lónìí, ó ti wà in processing tẹ́lẹ̀tẹ́lẹ̀. Lélẹ̀ tó túmọ̀ sí wípé bàbá ti mọ̀ pé ó máa resign láwọn àkókò kan láti di nǹkan kan míì mọ́. And again, Professor Wálé Adéníran ti mọ̀ wípé òun máa gbapò lọ́wọ́ bàbá. Nǹkan àkọ́kọ́ tó kọ́kọ́ sọ sí mi lọ́kàn ìgbà tí mo rí news yẹn pé bàbá step down, mo kọ́kọ́ wà happy. Kí ni ìdí tí mo fi wà happy ni pé ó ti pẹ́ sẹ́yìn tá a ti ń sọ wípé Professor Banji Akíntóyè, gẹ́gẹ́ bí position wọn, wọ́n ti dàgbà fún ipò yẹn, ọmọ 88 years. Normally, ká ní kìí ṣe wípé the same problem tí Nàìjíríà ní náà nìran Yorùbá ní ni, ìbá ti dáa púpọ̀ jù, because majority wa ń complain wípé Bọ́lá Ahmed Tinubu ti dàgbà, lágbájá ti dàgbà, tàmẹ̀dún ti dàgbà. Bàbá Professor Banji Akíntóyè ti fẹ́ pé 88 years. So kí wàá ní ìyàtọ̀ láàrin Asiru àtàlàdé? Àjẹpọ̀mọjẹ àníkégún ọlọ́rìí dẹ́rùbá eégún dèbè ọ̀pàjẹ́, ẹ̀sẹ̀ wo làjẹ́ dá tégún ọ̀dá? That means kò sí yàtọ̀ nínú ọmọ bá tálẹ̀ gbogbo wa. Ìkan ń jẹ́ oró, ìkejì ń jẹ́ yẹ̀pẹ̀, kò sí yàtọ̀. Ìkan ògbé kan eégún ilé lábala náà ní gbogbo wa. N tá n complain pé nìkan ṣe ńlá wa náà ń ṣe. Now, mi ò wá láti wá bú Professor Banji Akíntóyè, mo wá láti wá pé gbogbo asákìyèsí ni. Now, bàbá ti ń fẹ́ pé 88 years according to him. Ọmọ kékeré, àwọn ọ̀dọ́ ńlọ yẹ kó spearhead ọ̀rọ̀ Yorùbá Nation, àwọn ọ̀dọ́ tí wọ́n àjà, tí wọ́n lè sáré sọ̀tún, sáré sósì. Bàbá gbogbo wa ló yẹ káwọn jẹ́ káwọn máa wá gbàmọ̀ràn lọ wọn. Ó yẹ kí wọ́n dúró gẹ́gẹ́ bí bàbá ìsàlẹ̀. Now, mo sọ̀rọ̀ lánàá, majority àwọn èèyàn criticize mi ń pé news tí mo gbé jáde, nǹkan tí mo sọ nípa rẹ̀ pé kì í sòótọ́, kìíní kankankan. Kò sí ìjà láàrin Professor Banji Akintoye nínú Yorùbá Self Determination àti Yorùbá Self Determination Movement àti igbákejì wọn nípa ọ̀rọ̀ òṣòwò òṣòwò. Bọ́ bàbá sọ̀rọ̀ nípa nínú ọ̀rọ̀ ìkọ̀wé fipò wọn lẹ̀, wọ́n ní lóòótọ́ ni pé gbọ́nmi sí omi ò tó ó wà nínú ẹgbẹ́ ìlànà ọmọ Oòduà. Èyí tó mú bàbá fi gbà bẹ́ẹ̀, that means kò sí nǹkan kan tí mo sọ tó jẹ́rọ́ tàbí tá a lè sọ wípé àwítún àwáwí ni. Kò sí nǹkan tí ń jẹ́ àwáwí. Bí tí ọ̀gbọ́n yìí kàn inú òkè ń bàjẹ́. And àwọn ọ̀jọ̀gbọ́n ní behind every rumour there must be an element of truth, an iota of truth. Kò sí bó tilẹ̀ wù kó jẹ́ rumour tó, because báwọn èèyàn bá rí, wọn ò ní sọ. Well, pápápá, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ òun ni pé a ti ń fojú sọ́nà pé kí bàbá ó resign. Àwa fojú sọ́nà wípé tán bá resign kúrò níbì kan, wọ́n tún máa gbé níbi ibòmíì. Well, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá sọ, wọ́n ní wọ́n ti fi Professor Wálé Adéníran ṣe igbá, wọ́n ti fi wọ́n ṣe Adarí Ìlànà Ọmọ Oòduà nísìn. Lẹ́tà tí wọ́n kọ sí Professor Wálé Adéníran lélẹ́yìí. Ẹ jẹ́ kí n sáré kà á. Dear Wálé, I write this letter to you in your position as chairman of Ìlànà Ọmọ Oòduà to congratulate you and the newly elected Executive Council of Ìlànà. I also hereby inform Ìlànà through you of my departure from further responsibilities in Ìlànà. I urge you and all others not to think that this step is a consequence of recent difficulties in Ìlànà. As you know better than any other person, I have been seeking for over a year now to take my leave from Ìlànà because combining the duties of Ìlànà with the duties of the greatly elevated demands of the self-determination struggle has been too heavy for me at my age. Now, Baba fẹ́ spearhead the Yorùbá self-determination movement, at the same time be the leader of Ìlànà Ọmọ Oòduà. Bóyá wọ́n ti wá sọ fún ọ wípé ìhà kan là á fòrí wọ́ o, èèyàn gbọ́dọ̀ jẹ méjì pọ̀ lábàá àlàdé. Bàbá ẹ̀fọ́ mú kan bẹ̀ ni bàbá fi ń ní lọ́kàn wípé àwọn máa resign. Now, with duty of self-determination struggle has been too heavy for me at my age. I am greatly honoured that you, as the closest person to me in Ìlànà, most Ìlànà members and all Ìlànà committees have for months been urging me not to leave Ìlànà because, according to you all, Ìlànà is my special baby in the whole self-determination struggle. But you will remember that in the special meeting of leaders of the self-determination struggle from all over the world about a month ago, you and all the other meeting participants agreed graciously that I should give up my duties in Ìlànà because of my heavy, heavy accumulation of duties to the higher level of the whole struggle. Am I now correct? So kì í ṣe pé bàbá resign láti sinmi gẹ́gẹ́ bí old age. Bàbá resign gẹ́gẹ́ bí adarí Ìlànà tó jẹ́ ẹgbẹ́ tiwọn nìkan láti spearhead ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ tí wọ́n kóra wọn jọ, tí wọ́n wá pera wọn ní Yorùbá Self Determination Movement lélẹ̀ tó ga ju Ìlànà lọ. Now, tá a bá sọ pé wàhálà ibìkan pọ̀, tá a tún wá gbìyànjú gbé wàhálà tó tún pọ̀ jù bẹ́ẹ̀ lọ sọ́rùn, ṣé a fẹ́ fúnra wa nísinmi nìyẹn? To the best of my knowledge, Professor Banji Akintoye as an elder, pẹ̀lú ìrírí wọn, pẹ̀lú ìmọ̀ wọn, pẹ̀lú ọgbọ́n wọn, pẹ̀lú òye wọn, ó yẹ kí wọ́n wà gẹ́gẹ́ bí bàbá ìsàlẹ̀. Mo repeat, kì í sáwọn ló yẹ kó spearhead gbogbo nǹkan yìí. Gbogbo pé wọ́n fẹ́ spearhead bí ojú mi tó lè mérí sí bí èmi èmi, ó ṣàgbọ́dọ̀ jẹ́ mi, kò gbọ́dọ̀ jẹ́ lòmíì àfi mi, ìyẹn ò lè gbé wa débì kankan. À ń sọ yẹ kí Professor Banji Akíntóyè ó resign àbí ó yẹ kán resign? Tẹ́ bá béèrè lọ́wọ́ mi, màá sọ pé kò yẹ kán resign. Kí ni ìdí tí ò fi yẹ kán resign? Ẹ jẹ́ àkọ́kọ́ bá kíní ìdílẹ̀ náà. So, as for our current difficulties in Ìlànà, I am sure you will testify that I am not leaving because of them. Pé àwọn kì í ṣe torí wàhálà làwọn ṣe ń lọ o. And that in general, even the greatest of difficulties never make me quit. I am imbibed with God-given confidence that I can bear all things and solve the most tortuous complications among men, because God in His infinite mercy has given me the gift of a heart that loves all persons in all situations. Now, Professor Banji Akíntóyè fúnra lára wọn mọ̀ wípé wàhálà àti rògbòdìyàn ó ń bẹ nínú Ìlànà. Bí wọ́n ṣe ń gbaṣẹ́ lọ́wọ́ àwọn kan ni wọ́n ń gbé fáwọn kan, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, wọ́n wá ní kì í ṣe torí ẹ̀ làwọn ṣe kúrò nínú Ìlànà. Èmi ò bá ní gẹ́gẹ́ bí adarí, gẹ́gẹ́ bí àgbàlagbà, wáyé tí bàbá ò yanjú wàhálà tí ń bẹ nínú Ìlànà kí wọ́n tó gbé broken Ìlànà Ọmọ Oòduà lé Professor Wálé Adéníran lọ́wọ́? And again, magic wo ni Professor Wálé Adéníran máa perform nínú Ìlànà Ọmọ Oòduà? Again, kí ni iṣẹ́ Ìlànà Ọmọ Oòduà nínú struggle yìí? Kí ni iṣẹ́ Yorùbá self determination nínú struggle yìí? Àwọn èèyàn wo ni wọ́n kóra wọn jọ sínú Yorùbá self determination? Ṣé ìṣe àwọn tó wà nínú Ìlànà Ọmọ Oòduà náà kóra wọn jọ sínú self determination? And again, so far tó jẹ́ wípé Professor Wálé Adéníran ní bẹ́ńbẹ́, that means n tí bàbá ń ṣe náà ni Professor Banji Wálé Adéníran náà máa máa ṣe lélẹ̀, tó túmọ̀ sí pé kò ní sí àtọ̀ kan dàbí alára. Tá a bá wá ní ká wò ó, sọ yẹ kí bàbá ó resign? Èmi ó sọ wípé kò yẹ kí wọ́n resign. Bàbá gbọ́dọ̀ kó wa délẹ̀ lérí ní December yìí, because wọ́n ti ní December la máa gba Yorùbá Nation. So we are all expecting ń pé ní December.
Before December 31st, ká ti gba orílẹ̀-èdè tiwa, ká ti bọ́ sórílẹ̀-èdè tiwa, ká ti máa jẹ́ Yorùbá nation. So ìyẹn ni mo sọ wípé kò yẹ kí bàbá ó tí resign gẹ́gẹ́ bí olórí Ìlànà Ọmọ Oòduà lílè tí mo mọ̀ pé bàbá gan wọn ò ready láti resign. So ìyẹn ò kì í ṣe resign to the best of my knowledge. Wọn ò resign, wọn kò nípele kan bọ́ sí ìpele kan ni. Oríṣiríṣi àwọn èèyàn ló ti ń congratulate, but ó yẹ kí n bá lẹ́tà yìí délẹ̀ oní reason kó lè wọ̀n record. Still, I must ask you to forgive me for leaving Ìlànà to you in its current condition. Well, ó dáa bẹ́ẹ̀ náà. Tí wọ́n bá fi broken Ìlànà lẹ̀ fún Professor Wálé Adéníran, a fẹ́ fi mọ capacity Professor Wálé Adéníran, bóyá àwọn lè ṣe àtúntò pẹ̀lú nǹkan tí wọ́n gbélé wọn lọ́wọ́. Bí èèyàn kan bá wà ní position kan tá a wá ní kẹ́nìkan kúrò níbẹ̀, that means irú èèyàn yẹn ó ní agbára láti ṣe àtúnṣe tọ́tọ́ nìkan sì gbàtẹ́ bá ní kí gọ́ọ̀mẹ̀ntì kan ó kúrò, kí gọ́ọ̀mẹ̀ntì míì ó wá, tí gọ́ọ̀mẹ̀ntì tó dé bẹ̀rẹ̀ sí ní complain nípa gọ́ọ̀mẹ̀ntì tó lọ, àwọn tó lọ ò ṣe dáa làfi ní kó kó mbẹ̀ kẹ́lòmíì ó dé. Still, I must ask you to forgive me for leaving Ìlànà to you in its current condition. I had wanted to leave Ìlànà immediately after the special meeting of worldwide leaders about a month ago, but I decided to help you to iron out some of the ongoing difficulties before leaving. Unfortunately, things have not improved as quickly as I expected, and you now have to face a situation in which some of our extremists are still compounding the difficulties. However, I have much confidence in you, including confidence that you will find ways to steer our Ìlànà back to the path of compromise, unity, and strength. Finally, I must congratulate and thank you for your very high quality of leadership in this struggle for our embattled nation. I must congratulate and thank you particularly for your bearing with strength and fortitude the frequent verification and false accusation we who have stepped out bravely to liberate our Yoruba nation. Well, ẹ jẹ́ n dánu dúró ń bẹ̀ yẹn. Tá a bá ní ká sọ̀rọ̀ lóòótọ́ wípé èèyàn liberate èèyàn, Professor Banji Akíntóyè gbìyànjú pọ̀, Professor Wálé Adéníran gbìyànjú pọ̀, ṣùgbọ́n kò yẹ kó jẹ́ segment kan ni yóò mọ gbẹnusọ tàbí spearhead ọ̀rọ̀ Yorùbá nation. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ̀rọ̀ ń pé n tí mo sọ lánàá lórí ètò, bí ìgbà tí ó jẹ́ pé wá attack Professor Banji Akíntóyè ní no, anybody tó bá ti jẹ́ leader, ó yẹ kó fààyè lẹ̀ fún criticism. A máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, kò sígbà tá à ní criticize ara wa, kò sígbà tá à ní criticize aṣíwájú wa, kò sígbà tá à ní criticize anybody tó bá ti di ipò kan mú láàyè kan, nígbà kan, lákòókò kan, níbì kan, lórí àwọn nǹkan kan. So ohun tó gbé mi wá pàápàá òun náà ni ọ̀rọ̀ ti resignation Professor Banji Akintoye. Ó dàbí ẹni pé ẹnìkan ní the rumour is fake. Èwo ni fake ń bẹ? Èwo ni fake ń bẹ? Ṣé wípé bàbá resign àbí bàbá ò resign? Òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀ náà là ń sọ fún wípé kì í ṣe pé bàbá resign pátápátá. Bàbá resign, wọ́n dúró síbì kan. Bàbá resign, bọ́ sí ìpele míì ni ńlá fi wá sọ pé tí bàbá bá fẹ́ resign, ó yẹ kí wọ́n resign entirely, kí wọ́n fẹ̀yìntì gẹ́gẹ́ bí àgbàlagbà, kí wọ́n máa sinmi, kí wọ́n máa rọrùn kún gẹ́gẹ́ bí nǹkan tọ́jú orí wọn sọ. Kò yẹ kí wọ́n sí struggle, ó yẹ ká máa wá gbàmọ̀ràn struggle lọ́wọ́ wọn ni. That is my own opinion, and I am very very entitled to my own opinion and decision. So ṣé kò wá sí ọ̀dọ́ nínú struggle yìí tó lè gbá front mọ́? Kì í ṣe front ìjàkadì là ń sọ, kì í ṣe front ìjàngbọ̀n là ń sọ, kì í ṣe front rally là ń sọ, but tó lè lead nínú struggle yìí, tó fi jẹ́ pé àwọn tí wọ́n ti dàgbà yìí, wọ́n máa sinmi lásìkò tó yẹ kí wọ́n sinmi, kì í ṣe pé wàhálà ilé ayé ni wọ́n tó kó léyà. So báyìí báyìí bá wí bẹ̀ ká kú bẹ̀ ni wípé resignation tí gbogbo ayé ń gbé káàkiri lónìí, bàbá kú iṣẹ́. Ẹnìkan tiẹ̀ send congratulatory message, jẹun sáré wo ntòǹtọ̀ nǹkan o. Ok, ó dàbí pé Pásítọ̀ Ọlátúndé Ọ̀ṣọ́ ni wọ́n porúkọ wọn.
I want to use this to congratulate Baba gbogbo wa, Professor Banji Akintoye, for honourably stepping down. Àwọn ibi tí mo sọ pé ó yẹ ká correct impression nìyẹn. So for honourably stepping down for his able assistant, Professor Wale Adeniran, to take over from him as the leader of Ìlànà Ọmọ Oòduà. This was done about a month ago in good faith. I congratulate Professor Wale Adeniran for humbly taking over the leadership responsibility of Ìlànà Ọmọ Oòduà worldwide. Furthermore, I congratulate our amiable and sacrificial Professor Banji Akintoye for taking over the leadership of Yoruba self-determination movement worldwide. Am I now correct? Am I now right or wrong? Very, very correct. Okay. This new position is raised you to an enviable height of not just being seen as a leader of a section of Yoruba Nation struggle, but now as father and leader of all Yoruba Nation, bàbá gbogbo Yorùbá tó fẹ́ òmìnira àgbáyé. Okay, I dare urge all those peddling unfounded rumors to stop and instead embrace this new promotion God has given to our latest Moses, Professor Banji Akintoye. All right, if it is true that is the Moses of our time, we are expecting him to take us to promised land, and that is Yoruba Nation, this very, very year, because he has promised us that we are going to our promised land this year. So a lot of questions ló wáyé nípa pé báwo ló ṣe rọrùn fún wa. Bàbá dẹ̀ mú dá wa lójú pé kí ọdún ìwò tó parí sẹ́ẹ̀, àwọn àgbà Yorùbá Nation. Well, ọdún yìí dẹ̀ ti fẹ́ parí, ṣùgbọ́n oníyanu lọ́lọ́run, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ lọ́la, lọ́túnla tàbí ńjọ́ 4 sí ìsìn. Bí ó bá wá ṣẹlẹ̀, òun náà nìkan ni a padà wá. Èmi Àkàndá nìkan kọ́, majority àwọn èèyàn ni wọ́n ti ń gbin nínú tí wọ́n sọ pé àwọn náà ó padà wá láti wá sọ gbólóhùn kan tàbí méjì fún gbogbo àwọn tí wọ́n ń lead wa, tí wọ́n ń tàn wá, tó jẹ́ pé propaganda nìkan ni wọ́n gbé dání, tí wọ́n ń pé àgbà Yorùbá Nation lónìí, lọ́la, lọ́túnla tàbí ń jọ báyìí báyìí. Táwa dẹ̀ sọ fún wọn wípé ẹ má dájọ́ sí i, ẹ jẹ́ á rí gẹ́gẹ́ bí project. Tá a bá ti wá ń ṣe yá àláwò, ẹ jẹ́ á máa ṣe yá àyàsẹ̀. That is, babalá gbé Yorùbá Nation dání, ẹ jẹ́ á fa nǹkan míì lọ́wọ́ kọ́mọ ìbàjẹ́ wípé ìgbà tá a bá kùnà níbì kan, àní rí bíbọ̀rọ̀ gbọ̀kúlé. Wọ́n ní kò sí another option, kò sí plan B. Well, we agreed, but still something must be done before the end of this year, and if not, something will still be done lágbára Ọlọ́run. Àkàndá ọ̀rọ̀ Awíkonko gbélé ń jábà náà ni mo ní kí n wá comment lórí wọ́n kọ̀wé fipò lẹ̀, wọn kọ̀wé fipò lẹ̀. Ṣé lóòótọ́ wọ́n kọ̀wé fipò lẹ̀ àbí wọn kọ̀wé fipò lẹ̀? Lóòótọ́ ni wọ́n kọ̀wé fipò lẹ̀, ṣùgbọ́n lóòótọ́ kọ́ ni wọ́n tó kọ̀wé fipò lẹ̀, because kíkọ̀wé fipò lẹ̀ kúrò nípele kan bọ́ sí pele kan yíyan ṣe kíkọ̀wé fipò lẹ̀ bí kì í ṣe wípé a gbé ìṣàkóso kan torí àlè di nǹkan méjì mú fẹ́nìkan láti ráàyè láti gba position míì, because ẹnìkan ò lè jẹ́ manager kó tún jẹ́ messenger at the same time. Ẹnìkan ò lè jẹ́ manager kó jẹ́ chief executive officer. Dandan ni kó o kọ́kọ́ relinquish position kan fẹ́nìkan láti take over bẹ̀ kí wọ́n tó aim bòmíì tó jẹ́ higher. Tó bá wà ní lieutenant general, tó fẹ́ wà, tó fẹ́ promote sí general, dandan ni kí wọ́n promote àwọn kan sí lieutenant general. Exactly nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So bàbá ni general, Professor Wale Adéníran ni lieutenant general. So bàbá ti promote sí high rank, Professor Wale Adéníran náà gbọ́dọ̀ promote sí high rank, ṣùgbọ́n kì í ṣe pé wá lójijì. Wọ́n ti ń prepare ara wọn sílẹ̀ fún nǹkan tó wáyé lónìí tàbí tá a ẹsẹ̀ gbọ́ lónìí. So kò sí nǹkan ìyanu kankan tí ń bẹ ń bẹ, kò dẹ̀ sí nǹkan tó máa tó jẹ́ àyípadà kankan tó máa dé bá Yorùbá self determination movement whatsoever. Gbogbo fúlẹ́ńgẹ́ fúlẹ́ńgẹ́ àkàrà kò sí lẹ́yìn èrè, fúlẹ́ńgẹ́ fúlẹ́ńgẹ́ ọmọ ò sí lẹ́yìn bàbá. Ẹni tó bá sọ pé a máa gba Yorùbá Nation láì síjà tàbí láì sí referendum, òun tó ń tan rẹ̀ ni. Ẹni tó bá sọ pé Yorùbá Nigeria government wọn ò ní nípa tán fẹ́ kó nínú referendum wa tàbí láti gba Yorùbá Nation, òun tó ń tan rẹ̀ ni. So àti Màmá Onídìrí àti Professor Banji Akíntóyè, wọ́n jẹ́ ó yé wa pé ọdún yìí ni, kò ní dọdún tí ń bọ̀ tá a gba Yorùbá Nation. Ọlọ́run ó fún yín ṣe o, àánú Ọlọ́run àlàyé ní fi ń sílẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń kó wá jẹ àní jábọ́ lẹ́yìn yín lágbára Ọlọ́run, because ẹ̀yin ni Mósè ti sáà tá a wà yìí.
Mósè dẹ̀ káwọn ọmọ Ísírẹ́lì ọ̀rẹ́ àìpókun wọn délẹ̀ lérí náà. Ọ̀rọ̀ náà fi Mósè gégùn pé kò ní délẹ̀ lérí. Mi dẹ̀rù pé délẹ̀ lérí, ọ̀dà ìpọ́tọ̀ lẹ́ni tó kó wọn délẹ̀ lérí. Àṣàmọ̀ kọ́lọ̀ wọn sànù ọ̀rọ̀ nú Bíbélì ni, but a fẹ́ rí eléyìí tó ṣẹlẹ̀ yìí lágbára Ọlọ́run. Bàbá ò ní kú, àwa náà ò ní rùn, gbogbo akájọfà ìkú dẹ́gbẹ́ra. So bí Ọlọ́run bá ṣe kẹwàá sí ká gba Yorùbá Nation lọ́dún yìí, kí gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní rọ̀ṣọ̀mù, kígbe ayé wọ́n yí padà, káwọn ọmọ wa tí ò ríṣẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ríṣẹ́ ṣe. Àkàndọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mú kí gbogbo apá kó mọ́ra ọdún lágbára Ọlọ́run. Ọdún ayọ̀ láṣẹ. Ẹ bá mẹ́ran ọdún mi, ẹ sì bá mú rẹ̀ sí ọdún mi. Ẹ mọ owó Jésù ni wọ́n fi kẹ́ parí ilé o. Orin tá a máa ń kọ́ ń gbà táwọn kékeré nu, owó Jésù ẹ má fi kẹ́ parí ilé. Ẹ má bínú sí mi, òbòjì ńlá ò ríbi sáré fóòrùn. Iṣẹ́ tá a rán ọkọ lọkọ ń ṣe nínú oko, àdánìkan ní yàbàrá jukọ̀ ẹ̀bá ọ̀nà. Iṣẹ́ tọ́lọ̀ ń gbélé mi lọ́wọ́ ni mo ń ṣe. Eléyìí tó gbélé Professor Banji Akíntóyè lọ́wọ́ wọ́n ń ṣe. Eléyìí tó gbélé Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lọ́wọ́ ni wọ́n ń ṣe. Eléyìí tó gbélé Màmá Dúpẹ́.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come una next time. Bye guys, catch my next video. Bye guys.